Ah.
Kàn order anything tó bá fẹ́.
Ok, kò sí wàhálà.
Máa jayé ní ìmì ìfẹ́ mẹ́yìn ọ̀la.
Ok.
Èmi ò ṣe àwọn ọkùnrin tó máa.
Ẹ débẹ̀, ẹ mú bọ́tà tuntun mo ṣe rà, ẹ mú ẹ wọ yẹn sì dì. Ẹ má Sí òbélú ọkàn yín ó ti mo mú bọ́ksà sínú ilé, ẹ mú gbogbo ẹ wọ̀.
Uncle.
Bàtà mi náà lẹ tún wọ̀ yìí, èwo ní wèrè gan? Ẹ má bá mi sọ anything. Ẹ bá ń gbé fóònù ọwọ́ yín, ẹ bá ń gbé, bá ń gbé. Kò sẹ́jọ́ lọ́wọ́ yín. Ẹ bọ́ bàtà ẹsẹ̀ yín jọ mi mọ gọ́ọ̀tì tẹ̀ ní tẹ̀ fi lọ kó bàtà mi. Ẹ bá ń bọ́ ṣòkòtò jù.
No, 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 flex ló tó fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Fóònù àti bàtà tó gbà náà.
Má wọ̀ ẹ́.
Ó kì í tẹ̀ bọ́ bàtà ṣe lẹ́sẹ̀ bí wọ́n rẹ bọ́sà sẹ́yìn. Ah, ó ga o, ìṣòkò.